Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà? Kò sí o, ó ti wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èṣù dà? Kò má sí o, ó ti wó. Agbára òkùnkùn dà níbi tí Jésù gbé ń jọba? Agbára òkùnkùn dà? Kò sí o, ó ti wó. Agbára àìsàn dà níbi tí Jésù gbé ń jọba? Agbára àìsàn dà? Kò má sí o, ó ti wó. Agbára ọ̀tá dà níbi tí Jésù gbé ń jọba? Agbára ọ̀tá dà? Kò sí o, ó ti wó. Agbára èmèrè dà níbi tí Jésù gbé ń jọba? Agbára èmèrè dà? Kò sí o, ó ti wó. Agbára òkùnkùn dà níbi tí Jésù gbé ń jọba? Agbára òkùnkùn dà? Kò sí o, ó ti wó. Agbára dáhùn ṣe dà níbi tí Jésù gbé ń jọba? Agbára dáhùn ṣe dà? Kò sí o, ó ti wó. Kò sí o, ó ti lórúkọ Jésù o, ó ti wó. Kò má sí o, ó ti wó ráúráú. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run tó mú rírí jáde fún wa nínú àìrí, àpáta ayérayé, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe láti tẹ̀rí ọjọ́ òní, Ọlọ́run tó gbèjà wa jà lánàá, a fi ọpẹ́ wa fún ọ, a fi ìyìn wa fún ọ, a yìn ọ́ lógo. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lónìí lórúkọ Jésù fún ohun gbogbo tí ẹ ti ṣe, ohun tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́, ohun tẹ́ ò tún máa ṣe síwájú sí i. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa lórúkọ Jésù fún orí ọ̀fẹ́ tá a ní láti wá yín wá ní kùtùkùtù ọjọ́, fún orí ọ̀fẹ́ àti ìdánilójú pé ẹ máa ń gbọ́ àdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Bí a ó ṣe la ẹnu wa gbòòrò ní àárọ̀ yìí, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, wá dáhùn orúkọ rẹ láyé wa, láàrin wa ní àárọ̀ yìí lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wá ràn wá lọ́wọ́ nínú àdúrà àárọ̀ yìí. Má jẹ́ àgbàdúrà gbàtì lórúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀, ògo, ìyìn, ọlá kó jẹ́ ti Kristi. Lópin iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí, ìyanu kó jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi. Ìtìjú kó jẹ́ ti òkùnkùn, ògo, ìyìn àti ọlá kó jẹ́ ti Ọlọ́run wa. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, darapọ̀ mọ́ wa, máa bá iṣẹ́ rẹ lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo àwa tí inú wa dùn tí a gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run tó jí wa sí ayé lónìí, ó ní ètò rere fún wa. Ẹ jẹ́ ká ju ọwọ́ yẹn sí ọba àwọn ọba ní thank you Jesus, thank you Jesus, thank you Jesus. Ọlọ́run tó ní ètò rere fún ayé mi, Ọlọ́run tó tún jẹ́ kó ṣeéṣe fún ayé wa láti rí ọjọ́ tuntun, láti rí ìmọ́lẹ̀ alààyè. Ẹ jẹ́ ká fi orin ọpẹ́ àti orin ìyìn, ẹ jẹ́ ká fi gbéga ní àárọ̀ yìí. Ẹ ṣeun Jésù.
Hallelujah.
Amen.
Mímọ́ lolúwa, gbogbo ẹ̀dá rẹ̀ pé ọ́ lolúwa. Orúkọ rẹ̀ ló yẹ àwa wólẹ̀ àjúbà rẹ̀. Ẹ̀rù jẹjẹ ẹ̀ màmá ti tóbi tó. Gbígbéga ni ọ́, Iṣẹ́ ìyanu rẹ̀ tóbi, kò dúró nínú ọkọ̀ rẹ̀. Mo wólẹ̀, mo júbà rẹ̀. Mímọ́ lolúwa, mímọ́ lolúwa. Gbogbo ẹ̀dá rẹ̀ pé Olúwa. Orúkọ rẹ̀ ló yẹ. A máa júbà àwọlẹ̀ fún. Ẹ̀rù jẹjẹ nínú ayé wa, ẹ̀ màmá ti tóbi tó. Gbígbéga ni ọ́, iṣẹ́ ìyanu rẹ̀ tóbi, kò dúró nínú ọkọ̀ rẹ̀. Àwọlẹ̀ àjúbà rẹ̀ fúnre tó ṣe fún wa. Àwọlẹ̀ àjúbà rẹ̀ tẹ́jí wá sáyé. Àmàwọlẹ̀ àjúbà rẹ̀ fún ìtẹ́mi sí wa. Àwọlẹ̀ àjúbà rẹ̀. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ọba tó ń gbógo fọ́lẹ̀ wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ìwọ larúgbó ọjọ́ o. Ìwọ máa kúkú lágbára wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Arúgbó ọjọ́ ẹ ṣé o, ọba tó dá wa sí o. Ìwọ máa ló gbógo fọ́lẹ̀ wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ìwọ máa kúkú lágbára wa o, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ fi yìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ ó dúró títí láé. Mo fi yìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ ó dúró títí láé. Ọba tó mú omi tútù jáde láti inú àpáta, òun ló rán mọ́nà látòde ọ̀run wá. Mo fi yìn fún Olúwa nítorí tí ó ṣeun, torí àánú rẹ̀ dúró títí láé. Ṣẹ̀ṣẹ̀ nínú ìdún, ayọ̀ máa kúnnú ọkàn mi. Mo ní pé ṣẹ̀ṣẹ̀ mà nínú ìdún, ayọ̀ Jésù kúnnú ọkàn mi, nítorí pé torí mo ní Jésù ọba tó ṣẹ́gun fún wa, ayọ̀ kúnnú ọkàn wa ayọ̀. Nítorí a ní Jésù lÓlúwa, ayọ̀ kúnnú ọkàn wa. Ṣẹ̀ṣẹ̀ mà nínú wa dùn, ayọ̀ Jésù kúnnú ọkàn wa lórí òkè yìí o. Ṣẹ̀ṣẹ̀ mà nínú wa dùn, ayọ̀ ìgbàlà kúnnú ọkàn wa. Wípé nítorí a ní Jésù o, ayọ̀ kúnnú ọkàn wa ayọ̀. Torí a ní Jésù lÓlúwa, ayọ̀ kúnnú ọkàn wa. Ẹ ṣeun o, bàbá, ẹ ṣé o, àtòfaratì. Kí la bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀mọ́ tó fún ìyìn rẹ. Ẹ ṣé o, bàbá. Ẹ ṣé o, bàbá. Ẹ ṣé o, Jésù. Ẹ ṣeun o, Ọlọ́run ìgbàlà wa. Àyìn o, àtòfaratì. Kí la bá fi san oore rẹ Bó má ṣe pọ̀ tó láyé wa, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ẹ ṣé o, Jésù, àfi Jésù.
Ẹ ṣé o Jésù, ẹ ṣé o Jésù. Kò sí ohun tí a lè fi san oore ọba àwọn ọba ní àárọ̀. Kí ni a fẹ́ fi san oore Jésù? Ẹ jẹ́ ká gbóhùn wa sókè. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí fi ọpẹ́ àti ìyìn àti ọlá àti ògo fún ẹni tó dá ẹ̀mí wa sí di èní, ẹni tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti ti rí ìmọ́lẹ̀ ọjọ́ tuntun. Ẹni Jésù ò ṣé, Jésù ò ṣé, Ọlọ́run tó dá ẹ̀mí mi sí. Ọlọ́run ò ṣé, Ọlọ́run tí ó jẹ́ kí ewu òru, ewu ojú oorun, ewu ojú àlá kó borí wa. Jésù ò ṣé, alágbára ò ṣé, ọba àwọn ọba ò ṣé, ẹni àgbà ọjọ́ wọn ni ò ṣé, òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ò ṣé, Ọlọ́run tó ń woni sàn, Ọlọ́run tó ń gbanilà, Ọlọ́run túnitúni, kábíyèsí, aládé ọ̀run, ọlọ́wọ́ ńlá, èyí tó ń yọ ọmọ rẹ̀ nú ọ̀fìn, Ọlọ́run àwọn bàbá wa, Olúwa ó ṣeun, Ọlọ́run tó jẹ́ kó ṣeéṣe fún wa láti wà láyé, láti wà láàyè. Ẹ dúpẹ́ ewu tí Ọlọ́run ti gbé fò yín kọjá. Ẹ dúpẹ́ pé ẹ mọ Jésù. Ẹ dúpẹ́ pé ó fi ọ̀nà àdúrà hàn yín. Ẹ dúpẹ́ pé Ọlọ́run jẹ́ Ọlọ́run dáradára. Ó ní ó dára, ó ní Ọlọ́run dára sí àwọn tó bá dúró dè. Ẹ dúpẹ́ pé Olúwa ó ṣe tó fi ọ̀nà àdúrà hàn mí. Mo dúpẹ́ pé ó dára fún mi láti dúró de Olúwa. Mo dúpẹ́ pé mi ò dúró asán. Mo dúpẹ́ àwọn ọ̀nà àrà, ọ̀nà ìyanu èyí tó ti fi gbọ́ àdúrà ayé wa tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká tún dúpẹ́ ní ọjọ́ tuntun bí Ọlọ́run tún ṣe ti bẹ̀rẹ̀ sí gbọ́ àdúrà wa. Ẹ fi ọpẹ́ yín fún. Ẹ dúpẹ́ pé ẹ lè gba àwẹ̀. Ẹ dúpẹ́ pé ẹ lè gbàdúrà. Ẹ dúpẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ó yè, àìkú ni títí ayé, àpáta ayérayé. Ìwọ nìkan ló yé o. Gbogbo tó fi ń ṣe agbára, nítorí agbára rẹ, a fi ọpẹ́ wa fún ọ, a fi ìyìn wa fún ọ. Ọlọ́run tó ń gbàdúrà, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ká béèrè fún àánú Ọlọ́run bá ṣe ń lọ nínú àdúrà àti ọjọ́ tuntun. Olúwa ṣàánú fún mi, mú ẹ̀ṣẹ̀ àti ìjìyà kúrò ní ojú ọ̀nà mi. Olúwa ṣàánú fún mi, ẹ̀ṣẹ̀ àti ìjìyà, ohunkóhun tó lè fa ìdíwọ́ àti ìdènà bá àdúrà mi, Olúwa fi àánú mú kúrò. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, nínú àdúrà àti àárọ̀ yìí, àánú ni a béèrè, kì í ṣe àwíjàre. Àánú rẹ kó fọhùn lórí ẹ gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa. Àánú rẹ kó fọhùn lórí ayé wa. Àánú rẹ ni kó fi gbọ́ sí wa ní àárọ̀ yìí. Ìdíwọ́ sí àdúrà, ìdènà sí àdúrà, àtakò sí àdúrà, Olúwa mú kúrò ní ojú ọ̀nà. Olúwa mú kúrò lójú ọ̀nà. Olúwa Ọlọ́run àánú, àánú ni kó fi dáhùn gbogbo bí tí a ti ṣe ìdájọ́ ẹ máa fìyà jẹ, ìdájọ́ àìsàn, ìdájọ́ ìnira, ìdájọ́ ìpọ́njú, ìdájọ́ òkùnkùn. Àánú Ọlọ́run kó ṣògo láàárọ̀ yìí. Àánú tó máa ń ṣe ògo lórí ìdájọ́, Olúwa rọ̀jò ẹ̀ lé ayé wa lórí nítorí ẹ̀jẹ̀ Jésù. Rọ̀jò àánú rẹ̀ lé wa lórí, rọ̀jò àánú rẹ̀ lé ẹ̀bẹ̀ àdúrà wa, rọ̀jò àánú rẹ̀ lé wa lórí láàárọ̀ yìí. Àánú rẹ̀ kó fọhùn lórí ayé wa. Àánú rẹ̀ kó fọhùn nínú àdúrà àárọ̀ yìí. Àánú rẹ̀ kó yanjú ọ̀rọ̀ wa láàárọ̀ yìí. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Àdúrà ṣe pàtàkì. Jésù Kristi sọ ọ̀rọ̀ ńlá kan nínú ìwé Luke. Tí a bá wo ìwé Luke chapter 11, Luke chapter 11, tí a bá wò láti verse 9. Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ẹ kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè, ó rí gbà. Ẹni tó sì wá kiri, ó rí. Àti ẹni tí ó kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ta ni ṣe bàbá nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀ tí ó jẹ́ fún ní òkúta? Tàbí bí ó béèrè ẹja tí ó jẹ́ fún ní ejò dípò ẹja? Tàbí bí ó sì béèrè ẹyin tí ó jẹ́ fún ní àkekèé?
Verse 13. Ǹjẹ́ bí ẹ̀yin tí í ṣe ènìyàn búburú bá mọ bí a ti fi ẹ̀bùn dáradára fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tó ń béèrè ní ọ̀dọ̀ rẹ̀? Verse 14. Bí tá ó ti dúró. Ó sì ń lé ẹ̀mí èṣù kan jáde tí ó sì ya odi. Ó sì ṣe nígbà tí ẹ̀mí èṣù náà jáde, odi sọ̀rọ̀, ẹnu sì ya ìjọ ènìyàn. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jésù Kristi ó wí pé nínú wa ènìyàn mélòó ni ọmọ rẹ̀ yóò béèrè nǹkan tó dára tí ó fún ní tí ò dára? Ó ní èmi wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa dìde nípasẹ̀ agbára àánú rẹ̀. Àwọn ẹ̀bẹ̀ àdúrà mi nínú àwẹ̀ àti àdúrà yìí, Olúwa ṣí ọ̀run fún mi. Olúwa fún mi ní àwọn ẹ̀bùn dáradára yìí. Olúwa nínú ẹ̀bẹ̀ àdúrà mi, ẹ jẹ́ ká gbóyin sókè ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ wa sí Ọlọ́run ní àdúrà. Bíbélì wípé Jésù Kristi á sì lọ gba àdúrà. Á tún fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sílẹ̀. Bíbélì tó sì ó sì yẹra sí aginjù, ó sì ń gba àdúrà. Àwọn ọmọ ẹ̀yìn Jésù rí i pé Jésù ò ní nǹkan mìíràn tó mú mọ́. Wọ́n rí kí Jésù máa fi òrùka kankan sí ọwọ́ tàbí kí Jésù Kristi kó máa fi ọṣẹ kan wẹ̀. Wọ́n ṣọ́ títí títí, wọ́n rí i pé àdúrà ló ń gbà. Wọ́n ní Jésù Kristi kọ́ wa bí a ṣe ń gba àdúrà. Torí wọ́n rí i pé bí ogun bá ti le, bóyá ńgbà tí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ sú ni, àbí nígbà tí ó dé ìgòríta kò yé mi mọ́, tàbí tó tilẹ̀ dé ìgòríta pé ó fẹ́ yan àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n rí i pé Jésù Kristi ò ní ohun méjì ju pé ó ń gba àdúrà lọ. Wọ́n dẹ̀ ṣàkíyèsí pé tó bá gba àdúrà, ìyanu máa ń ṣẹlẹ̀. Àwọn wọ̀nyí mọ bí a ti gba àdúrà tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n rí i pé àdúrà àti Jésù yìí ó yàtọ̀. Wọ́n rí i pé ọ̀ríjínà ni. Wọ́n rí i pé tí Jésù bá gba àdúrà, ìyanu máa ń ṣẹlẹ̀. Mo gba àdúrà fún ọ àti fún ayé mi ní àárọ̀ yìí pé ìyanu yóò máa tẹ̀lé iṣẹ́ àdúrà àti àwẹ̀ wa bí a ṣe ń gbà é lórúkọ Jésù. Máa pe orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ẹ máa pe ẹ̀mí mímọ́ ní ẹ̀kan ṣoṣo. Ó ní kí a béèrè. Jésù ló ní ká béèrè. Ó ní a ó sì fi fún yín. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run dìde nínú agbára rẹ̀. Àwọn ẹ̀bẹ̀ àdúrà mi nínú àwẹ̀ àti àdúrà, Ọlọ́run wá yọ̀ǹda ẹ̀ fún mi. Ọ̀run fi fún mi. Ẹ gbà àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó Olúwa, ọ̀rọ̀ rẹ̀ wípé kí a béèrè, ó ní a ó fi fún wa. Ohun tá a ti béèrè, òní ló di what day of fasting is today? Òní ló di ọjọ́ kẹsàn-án. Olúwa dìde nínú agbára rẹ̀. Ọlọ́run wá fi àwọn ẹ̀bẹ̀ àdúrà mi fún mi. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa wá dá mi lóhùn. Ọ̀rọ̀ rẹ̀ ní kí n béèrè, ó ní a ó fi fún mi. Olúwa, ohun tí mò ń béèrè láti ìbẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà, ohun tí àwọn ọmọ rẹ̀ ń béèrè, Olúwa fún wa. Ọ̀run yọ̀ǹda ẹ̀ fún wa. Ọ̀run yọ̀ǹda ẹ̀ fún wa. Ẹ béèrè tó ń tí ẹ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó ń béèrè iṣẹ́, ọ̀run kó yọ̀ǹda iṣẹ́ lórúkọ Jésù. Gbogbo tí a gbé wá sí iwájú ọba àwọn ọba, yá lè kúpa sẹ́ńdàyà. Olúwa gbàgbọ́, ó ní ó lè ṣe é, agbára rẹ̀ ká. Ọlọ́run ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá, ó lè ṣe o, ó lè ṣe o bàbá, agbára rẹ̀ ká. Kristi ó lè ṣe o, agbára rẹ̀ ká o. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá, ó lè ṣe o, agbára rẹ̀ ká. Àjíǹde àtìyè, ó lè ṣe o, agbára rẹ̀ ká. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá. Agbára tó pín òkun níyà, ó lè ṣe o bàbá. Ìwọ tó pín òkun níyà, ó lè ṣe o bàbá. Ẹ béèrè ní àárọ̀ yìí. Mo ní kí wọ́n tún padà sẹ́ndì àdúrà coronavirus síta ní ọ̀gànjọ́ òru ní ẹ̀mí Ọlọ́run jí mi pé kí n gba àdúrà yẹn, ní kí a rí pé a gbà á.
Á dàbí pé àdúrà kì í gbà. Kò sí ohun tí ọ̀run ń gbọ́ bí ò ṣe àdúrà. Ẹ rí i pé bí wọ́n bá ti sẹ́ǹdì àdúrà yẹn sí yín, ẹ tún lọ tún gbà, ẹ tún tún gbà. Bóyá ọmọ wálé pẹ̀lú àìsàn ni, bóyá àìsàn kan ṣẹlẹ̀, ẹ tún tún gbà. Olúwa wípé òun wà ní orí àga, òun gbọ́ àdúrà. Yàlí kàpọ́ǹdàyà, ẹ gbà á pẹ̀lú ìgboyà, ẹ gbà á tagbára tagbára, ẹ gbà á tí ìmọ̀ àti òye. Ẹ gbé oyin sókè, ẹ sọ fún Ọlọ́run. Ara ẹ̀bẹ̀ àdúrà wa nínú àdúrà yìí ni pé kí Ọlọ́run kó pa agbára coronavirus inú, kó Ọlọ́run kó paná àjàkálẹ̀ àrùn, gbogbo àjàkálẹ̀ àrùn tó rìn kiri, Ọlọ́run paná ẹ̀ lórí ayé wa, Ọlọ́run paná ẹ̀ ní agbègbè wa. Gbogbo àjàkálẹ̀ àrùn tó rìn kiri, àrùn coronavirus, Ọlọ́run paná ẹ̀. Gbogbo àjàkálẹ̀ àrùn èyí tó ń rìn kiri nínú omi, èyí tó ń rìn kiri nínú atẹ́gùn, èyí tó ń rìn kiri nínú oúnjẹ, èyí tó ń rìn káàkiri, Olúwa paná ẹ̀, Olúwa paná ẹ̀. Sọ agbára àjàkálẹ̀ àrùn dòbu, sọ agbára àjàkálẹ̀ àrùn di asán. Coronavirus, agbára rẹ̀ kó gbẹ dànù. Ibi tó bá iṣẹ́ dé, ọ̀run kó gbẹ dànù. Ibi tó ń sá lọ, ọ̀run kó dójútì. Ọ̀nà rẹ̀ kò ṣókùnkùn, kó máa yọ̀ lórúkọ Jésù. Màlíkù pàṣẹndàyà, ẹ gbé oyin sókè, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run wípé búburú kan kì yóò ṣubú lù wá. Ó ní bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn kankan kì yóò sún mọ́ wa. Bí ó bá rí bẹ́ẹ̀, nípasẹ̀ agbára ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo agbára coronavirus kó dasán lórúkọ Jésù, kó dòbú lórúkọ Jésù. Òjijì ló bẹ̀rẹ̀ iṣẹ́, lójijì lẹ́sẹ̀kẹsẹ̀, agbára ẹ̀ kó gbẹ dànù. Igi ọ̀pọ̀tọ́ gbẹ dànù ní lórúkọ Jésù. Agbára àjàkálẹ̀ àrùn èyí tán ni kó wá gbà kọlu ayé, tán ni kó wá kọlu ọkùnrin, kó kọlu obìnrin, kó kọlu àwọn ọmọdé, kó kọlu àwọn ènìyàn, gbogbo agbára àjàkálẹ̀ àrùn yìí lórí àwa, lórí ọmọ, agbára àjàkálẹ̀ àrùn gbẹ dànù. Máa gbàdúrà sí Ọlọ́run. Igi ọ̀pọ̀tọ́ gbẹ dànù ni. Bí ó ti rúwé tó, bí ó ti halẹ̀ tó, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, gbogbo àjàkálẹ̀ àrùn tán ni kó wá rìn kiri, tán ni kó wá ṣiṣẹ́ ibi, ó yá, máa gbẹ dànù, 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 máa gbẹ dànù lórúkọ Jésù Olúwa wa. Ẹ bá wo ẹsẹ̀ 14 Luke 11, ó ní ẹ̀mí kan sì ń bẹ, ẹ̀mí yẹn ya odi. Kí ni à ń pè ní pé kí ẹ̀mí kan ya odi? Kódà ẹ̀mí yẹn ó ti sọ etí ẹ̀ nù. Ẹ̀mí yẹn máa ń ó ṣe bíi pé kò tiẹ̀ gbọ́ pé èèyàn ń gba àdúrà. Ẹ̀mí yẹn máa ń gan àdúrà. Ẹ̀mí odi máa ń sọ aládùúrà di èké. Ẹ̀mí odi máa ń sọ pé onírọ́ ni Ọlọ́run. Ẹ̀mí tó bá ya odi, ó máa ń frustrate ìgbàgbọ́ èèyàn. Ṣùgbọ́n ní àárọ̀ yìí, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù Kristi olùgbàlà, gbogbo ẹ̀mí tó ya odi, gbogbo àìsàn tó ya odi, gbogbo ìṣòro tó ya odi, gbogbo wàhálà ọjọ́ pípẹ́ tó ya odi yóò gba ìtìjú lónìí lórúkọ Jésù Kristi. Jésù Kristi wípé ẹ béèrè, a ó sì fi fún yín. Òkò á ní ìdí bí tó fi ní kí ẹ béèrè. Ó ní ó sì lé ẹ̀mí èṣù kan jáde, ní ẹ̀mí fáírọ́ọ̀sì, ẹ̀mí coronavirus, ẹ̀mí àjàkálẹ̀ àrùn, ẹ̀mí àìsàn, jáde, jáde lára mi, lágọ̀ọ́ ara mi, láyé mi, lágbègbè mi, ta láṣẹ, jáde, jáde. Ó ní ó lé ẹ̀mí èṣù jáde. Inú aginjù ni ẹ̀mí òkùnkùn ń gbé, inú omi ni wọ́n ń gbé, kì í ṣe àgọ́ ara ènìyàn. Pa á láṣẹ ní orúkọ Jésù, ẹ̀mí àìsàn jáde, ẹ̀mí àjàkálẹ̀ àrùn jáde. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, àṣẹ àjíǹde àti ìyè, ẹ̀mí odi ó gbọ́ ọ̀rọ̀ àjíǹde àti ìyè, ó sì jáde, odi sì fọhùn, ẹnu sì ya àwọn ènìyàn. Ìwọ ẹ̀mí coronavirus tó ya odi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde lọ sínú aginjù, jáde kúrò ní orílẹ̀-èdè, jáde kúrò lágọ̀ọ́ ara ènìyàn, jáde, jáde, jáde nínú atẹ́gùn, jáde nínú omi, jáde lọ sí igbó rere, lọ ṣègbé síbẹ̀, lọ ṣègbé síbẹ̀. Má gbàdúrà, jáde lára mi o, jáde lára mi o, lórúkọ Jésù. Ẹ̀mí àìsàn, ẹ̀mí èṣù, jáde, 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 jáde lọ sí igbó rere lórúkọ Jésù. Ẹ̀mí tí ò jẹ́ ó bímọ, gbọ́n ara rẹ jáde nínú ara mi lórúkọ Jésù. Ẹ̀mí tí ò jẹ́ ó lọ́kọ, tí ò jẹ́ oríyàwó fẹ́, Ẹ̀mí tí ò jẹ́ kó rí ìwé ìgbélùgbà, jáde lórúkọ Jésù. Ẹ̀mí burúkú tó máa ń lé ẹ kúrò níbi ire, ẹ̀mí àṣìṣe, kò sí tẹ́lómìíràn bá ti ṣe ohun tó dára, àṣìṣe kan báyìí ó kàn fi fọ́fìtì ẹ̀ ní. The same thing every time. Ìwọ ẹ̀mí èṣù, jáde lórúkọ Jésù, lórúkọ Jésù, jáde. Agbára àjíǹde àti ìyè máa lé jáde. Bíbélì wípé àyà yóò pa àwọn àlejò, wọn ó fi ìbẹ̀rù bójó sá kúrò níbi kọ́lọ́fín. Ìwọ ẹ̀mí èṣù, ẹ̀mí àṣetì, ẹ̀mí èṣù ni, ẹ̀mí àmúbọ́, ẹ̀mí èṣù ni, ẹ̀mí àìsàn, ẹ̀mí èṣù ni. Ẹ jáde lórúkọ Jésù. Ẹ lọ sí igbó rere nínú àgọ́ ara ọkùnrin, obìnrin, ọmọdé, nínú àgọ́ ara ọkàn gbogbo tó ń gbọ́ mi ní àárọ̀ yìí. Ẹ jáde, ẹ lọ ṣègbè dànù. Ẹ̀mí èṣù nínú agbègbè wa, jáde. Ẹ̀mí tó ń ṣiṣẹ́ coronavirus, ẹ̀mí àìsàn, àìsàn tí ń fi ẹ̀mí ṣòfò, ẹ̀mí jẹranjẹran mẹ̀jẹ̀mẹ̀jẹ̀, ẹ̀mí àìsàn, jáde ní agbègbè wa, jáde lórúkọ Jésù, lọ ṣègbè dànù. Òmìnira kó farahàn lórúkọ Jésù Olúwa wa. Nígbà tí ẹ̀mí èṣù jáde, odi fọhùn, adití gbọ́ràn, ìyanu ṣẹlẹ̀. Gbogbo ọkàn àwọn ènìyàn, ẹnu yà wọ́n. Bèrè ní àárọ̀ yìí, ìyanu àgbà ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa torí mi bẹ̀rẹ̀ o, Jésù torí mi bẹ̀rẹ̀ o, Bàbá torí mi bẹ̀rẹ̀ o, Jésù torí mi bẹ̀rẹ̀ o. Ìyanu àgbà ìyanu, ìyanu báwo ló ṣe jẹ́? Ìyanu ta ló bá ọ ṣe o? Jésù torí mi bẹ̀rẹ̀ o, torí mi bẹ̀rẹ̀ o, Jèhófà torí mi bẹ̀rẹ̀ o. Ìyanu àgbà ìyanu, ìyanu ta ló bá ọ ṣe? Ìyanu ọ̀nà wo ló gbé gbà? Jésù torí mi bẹ̀rẹ̀ o. Olúwa jẹ́ kí ìyanu ńlá kó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan. Bí a ti ń kégbe nínú àdúrà, bí a ti ń fi ìtara gba àdúrà, bí a ti ń wọ nínú àdúrà, ó ní ta ni nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà tó jẹ́ fún ní òkúta? Ohun tí à ń béèrè nínú àwẹ̀ àti àdúrà ẹ̀, Ọlọ́run fi fún wa. Ọkọ tó ti sáko lọ kó padà, ìwé ìgbélú tá a ti gbé ẹ́ńbágò lè kó gba ìtúsílẹ̀ lórúkọ Jésù Kristi. Ọkọ tá a ti dè mọ́lẹ̀ bí Lásárù kó gba ìtúsílẹ̀ lórúkọ Jésù Kristi. Ọ̀nà wa kó gba ìtúsílẹ̀, ayé ẹnìkọ̀ọ̀kan kó gba ìtúsílẹ̀, ìpìlẹ̀ wa kó gba ìtúsílẹ̀. Ọlọ́run, ìwọ nìkan ló ń jẹ́ àjíǹde àti ìyè. Gbogbo òkú ni yóò gbóhùn rẹ. Ohun rere gbogbo tó ti di òkú nínú ayé ẹnìkọ̀ọ̀kan bí a ti wá nínú àdúrà, Olúwa, ohun rere gbogbo kó gbóhùn àjíǹde àti ìyè. Iṣẹ́ kó gba ẹ̀mí ìyè, ìpè wa kó gba ẹ̀mí ìyè, ayé ọmọ wa kó gba ẹ̀mí ìyè lórúkọ Jésù Kristi. Àjíǹde àti ìyè, rin agbo yìí kọjá, rin ayé ẹnìkọ̀ọ̀kan kọjá, rin agbègbè wa kọjá, rin orílẹ̀-èdè wa kọjá, rin ìdílé wa kọjá pẹ̀lú agbára àjíǹde àti ìyè. Ohun rere gbogbo tá a ti gbé gbìn, ohun rere gbogbo tá a ti gbé dè lórúkọ Jésù Kristi olùgbàlà, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀. Kò ṣeé ṣe kí òjò kó rọ̀ ká má rí ipasẹ̀ rẹ̀. Màyílí kúrí màsíndàyà lórúkọ Jésù Kristi. Ayé wa kó fi agbára àdúrà hàn, ìpìlẹ̀ wa kó fi agbára àdúrà hàn, ayé àwọn ọmọ wa kó fi agbára àdúrà hàn. Gbogbo tó ta kókó kó gba ìyanjú, kó gba ìyanjú, kó gba ìyanjú, kó gba ìyanjú lórúkọ Jésù. Ọlọ́run wípé ó sì lé ẹ̀mí èṣù kan jáde, ẹ̀mí tó wà nídìí ìṣòro ayé ẹnì kọ̀ọ̀kan, ẹ̀mí àṣesì, ẹ̀mí àdánù, ẹ̀mí òfo, yàálí kúrì máa sìndà, ẹ̀mí kò ní ṣe é ṣe. Gbogbo àwọn ẹ̀mí wọ̀nyí, agbára àjíǹde àti ìyè kó lé wọn jáde, kó lé wọn jáde, kó lé wọn padà lẹ́yìn ayé wa lórúkọ Jésù. Alẹ́ ẹ̀mí èṣù kan jáde tó ya odi. Ò bá ya odi, ìwọ ẹ̀mí tó ń yọ ayé ẹnì kọ̀ọ̀kan lẹ́nu, gbọ́ ohùn àjíǹde àti ìyè. Ẹ̀mí ikú padà lẹ́yìn Lásárù, ẹ̀mí àṣetè padà lẹ́yìn ayé rẹ lórúkọ Jésù. Ẹ̀mí kò ní ṣeé ṣe padà lẹ́yìn ọ̀rọ̀ wo ìgbéluwa lórúkọ Jésù. Ẹ̀mí àṣetè padà lẹ́yìn ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ̀mí àìsàn tí òjò fi àlàáfíà jáyé, ẹ̀mí àìsàn padà lórúkọ Jésù. Rèéka pọ́ńdàyà bàṣẹ́dàyà lórúkọ Jésù Kristi.
Bí ẹ̀mí ikú ti padà lẹ́yìn Lásárù tí a sì tú sílẹ̀, a bọ́ aṣọ ibojì kúrò lọ́rùn ẹ̀. Àní ẹ̀ tú sílẹ̀, jẹ́ kó lọ. Ẹ̀mí tí ò jẹ́ orí gbàsẹ̀ àdúrà, ẹ̀mí tó ń yọ ọmọ rẹ lẹ́nu, ẹ̀mí tó ń yọ ọmọ mi lẹ́nu, ẹ̀mí tó ń yọ iṣẹ́ wa lẹ́nu, ẹ̀mí tó ń yọ ìpè yìí lẹ́nu, ẹ̀mí tó ń yọ ìtẹ̀síwájú wa lẹ́nu, ẹ̀mí tó ń yọ ògo ayé wa lẹ́nu, ẹ̀mí èṣù, lórúkọ Jésù, gba ìdè, gba ìdè, gba ìdè. Ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan kó bọ́ lọ́wọ́ èṣù. Ẹni tó ní ẹ̀mí odi yìí bọ́ lọ́wọ́ èṣù. Ohun tí ó lè ṣe tẹ́lẹ̀, ó sì ṣe é. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi olùgbàlà, ohun tí a ti dáwọ́lé tá a lè ṣe, ẹlòmíràn ò lè kọ́lé yanjú, ẹlòmíràn ò lè dá bísínẹ́sì ṣe, lórúkọ Jésù Kristi olùgbàlà, bí àwọn ẹ̀mí àṣetì, ẹ̀mí kò ní ṣeé ṣe, ẹ̀mí odi, ẹ̀mí arọ, ẹ̀mí afọ́jú, ẹ̀mí àṣetì bọ́n ti ń jáde kúrò ní ayé ẹnì kọ̀ọ̀kan, ohun tí ẹ ò lè ṣe tẹ́lẹ̀, lórúkọ Jésù Kristi olùgbàlà, kó bẹ̀rẹ̀ sí ṣe ṣe báyìí, kó bẹ̀rẹ̀ sí ṣe ṣe báyìí, kó bẹ̀rẹ̀ sí ṣe ṣe báyìí. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Thank you, Jesus. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa. Thank you, Lord. Wave your hands unto the Lord. It is important that we appreciate the Lord. A lot of things is happening in our environment. Only His faithfulness is what is keeping us alive. And I beg you in the name of Jesus Christ that all the intercessory prayer that we're supposed to be doing, let us make sure we are doing it. It is part of the package. Whatever you are doing, we must be faithful. Faithfulness is needed in prayer. When we do it the way we need to do it, the result that we need to obtain, we shall receive it. We shall receive it in the name of Jesus. I say we shall not lose our reward in Jesus' name. The Bible says, for we know that God is not unfaithful. God is not unfaithful to forget our labor of love that we have shown towards his work and towards his people, and that we continue to show. You see, prayer there is a continuation. When you continue to show mercy, you must continue. When you begin to show favor, you must continue. When you sow things in the things of God, you must continue. There must not be a break between it. Just like your car insurance. The day you stop paying insurance, you know how things can happen. I pray the Lord give us understanding. So as we continue in our Lenten fasting, our prayer, intercessory prayer for today is pray for those who pray for you. 1 Thessalonians chapter 5, verse 25. Apostle Paul requested, brothers and sisters, please pray for us. Don't complain about us. Don't mock about us. There are people that have prayed for us that we never have a clue that they pray for us. Maybe your sister that you are keeping mally with, on a daily basis, she's praying for you. You know now how you to pray for people and they turn around to become your enemy. But in this time of fasting and prayer, Holy Spirit is speaking expressly that you invested in the life of those who God is using to bless you. So our intercessory prayer for today is that you will pray. You will say, Holy Spirit, pray for those who is praying for me. Holy Spirit, pray for those who have been praying for me. Holy Spirit, bless those who pray for me. Holy Spirit, pray for, the Bible says we should pray for one another. Apostle Paul specifically requested, said, pray for us. You will read 1 Thessalonians chapter 5, verse 25, and you will pray it during your quiet prayer time. That Father, pray for those who pray for us. Everyone you are using to pray for us, Father, pray for them. So that is our intercessory prayer. Yesterday we prayed for persecuted believers all over the world. We have prayed for the waiting mothers. We have prayed for the immigration problem. We have prayed for marital breakthrough. I pray that all this prayer that we have prayed, we shall testify to the goodness of God. We shall testify. We shall testify in the name of Jesus Christ. The Bible says in the book of First King chapter 3, First King chapter 3, and we look at verse 5. In Gibeon, The Lord appeared to Solomon in a dream by night, and God said, "Ask what I shall give thee." God appeared to Solomon. I pray that in this fasting and prayer, God Almighty shall appear to everyone, and he shall appear with open check. Ask me whatever you want. As a matter of fact, once the Holy Spirit said, "Go there," that is telling you that God has appeared for you. God has appeared for me. And he's asking you, he's asking me, ask what you want me to do for you. In the book of Daniel, Daniel chapter 9, Daniel chapter 9, when we look at it from verse 20 to 22, and while I was speaking and praying and confessing my sin and the sin of my people Israel, presenting my supplication before the Lord my God for the holy mountain of the Lord. Yea, while I was speaking in prayer, even the man Gabriel, whom I had seen in the vision at the beginning, being caused to fly swiftly, touched me about the time of the evening oblation. And he informed me and talked with me and said, "O Daniel, I am now come forth to give thee skill and understanding." Amen. We see that God is faithful. God is very faithful. The Bible says it is good to wait for the Lord. Lamentation 3, verse 25, I think. It said, it is good to wait for the Lord. God is good to those who wait for him. God is very good. When you wait for the Lord, God will show you what you are asking once you are persistent. It is good. Yes, Lamentation 3:25. It is good to wait quietly. Another translation says it is good to wait patiently for the deliverance from the Lord, for healing from the Lord, for breakthrough, for skill, for understanding. I want you to pray this morning. Daniel was praying. He was speaking in his prayer. And eventually heaven was open. Solomon was going, worshiping God, giving 1,000 rams to the Lord. And the Lord eventually come to him. He was befriending the Lord that, you will pay attention to me. I learned that you always speak to my father. How come that I have not experienced you? Maybe you are here. You have not experienced open heaven. Today you will encounter God of Elijah in the name of Jesus. The Bible says it is good to wait quietly for the Lord, for the deliverance from the Lord. Lift up your voice this morning. Daniel was asking for skill and understanding, and the heavens sent message to him. Lift up your voice. Oh God, who answered by fire in my request to heaven. Oh heaven, bring answer to my prayer. Oh heaven, bring response, bring response, bring response. Oh heaven, respond to my prayer. Oh yes, open your mouth. Oh heaven, arise. Arise today. Respond to my prayer. The one I'm praying for my family. The one I'm praying for myself. The one I'm praying for my loved one. The one I'm praying for my city. The one I'm praying for my foundation. Oh heaven, bring answer to my prayer today. Bring answer. Yes, some of us need to ask for skill, for understanding. Solomon asked for a discerning heart. Ask what you want him to do for you. He said, ask and it shall be given. Father, Lord, heaven brought reply to Daniel's prayer. Oh, heaven, bring reply, bring message, attend to all our prayer in the name of Jesus. And so shall it be in the name of Jesus.
It is good, beloved, to wait for the Lord, because our God is still the only God who answers prayer. And I pray that in this time of this Lenten, we shall see the visitation of heaven in Jesus' name. As we walk with Jesus to the cross, there are many lessons that we are going to learn. And I pray that that lesson shall transform us greatly, shall transform our life, transform our thinking, transform our position, transform our standing in Him in the name of Jesus. Let us take out our hymn book. Hymn 234. Hymn 234. Page 202. Hymn 234, page 202. Sinful side to be blessed, bound and longing to be free, weary and waiting for my rest, God, be merciful unto me. In 234, we shall be blessed in the mighty name of Jesus. La, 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 la. Sinful sign to be blessed, bound and longing to be free, weary waiting for my rest. God be merciful to me. Goodness I have none to plead, sinfulness in all I see. I can only bring my need. God be merciful to me. Broken heart and downcast eyes dare not lift themselves to thee. Yet thou canst interpret signs. God be merciful to me. From this sinful heart of mine, to thy bosom I will flee. I am not my own but thine. God be merciful to me. There is one beside the throne, and my only hope and plea are in him and him alone. God be merciful to me. He my cause we undertake, my interpreter will be. He is my all and forsake. God be merciful to me. Amen. Apostle Paul said, among the sinners in whom he is the chief, is the one that obtained grace and mercy most. Let's lift up our voices unto the Lord this morning and said, Oh God, my Father, in this season of Lenten, Father, be merciful to me. Father, be merciful to me. Father, be merciful to me. Father, be merciful to my children. Father, be merciful to my family. Father, do what you have never done in my life before by the act of your mercy and grace. Do what you have never done before. Do what you have never done before by the act of your mercy and grace. In the name of Jesus. Holy Spirit, as I journey in this journey, teach me how to pray. Teach me how to pray. How to pray for my spouse. How to pray effectively for my children.
How to intercede effectively for others. Holy Spirit, teach me how to pray and get results. Daniel pray and get results. Solomon pray and get results. Holy Ghost, teach me how to pray and get results. The kind of result that I've never gotten before. Father, let it manifest. Talk to the Lord. My Father, in my journey today, in my journey with Jesus to the cross, give me uncommon open heaven. Give me uncommon open heaven, Lord. Give me uncommon deliverance. Give me uncommon miracle. Give me uncommon healing. Give me uncommon salvation. Holy Ghost, arise. Let my heaven be open. Yes, when your oven open, the signal, the message, the direction come. The long expected result manifest. Father, you are God by yourself. The scripture said the heaven declares the glory of God, and the firmament showeth his handiwork. I pray that as we present ourselves helplessly to you, O Lord, heaven shall declare your glory over every life here. Heaven shall declare your glory over this nation. Heaven shall declare your glory over this city. Heaven shall declare your glory over our children's life, over everyone here, seeking deliverance, seeking healing, salvation. Let heaven declare the glory of God now. In the name of Jesus. The book of Mark chapter 9, verse 2 to 10. Mark chapter 9, verses 2 to 10. Amen. After 6 days, Jesus took Peter, James, and John with him and led them up a high mountain where they were all alone. And there he was transfigured before them. His clothes became dazzling white, whiter than anyone in the world could bleach them. And there appeared before them Elijah and Moses, who were talking with Jesus. Peter said to Jesus, "Rabbi, it is good for us to be here. Let us put up three shelters, one for you, one for Moses, and one for Elijah." He did not know what to say. They were so frightened. Then a cloud appeared and covered them, and a voice came from the cloud. "This is my son whom I love. Listen to him." Suddenly, when they look around, they no longer saw anyone with them except Jesus. As they were coming down the mountain, Jesus gave them order not to tell anyone what they had seen until the Son of Man had risen from the dead. They kept the matter to themselves, discussing what rising from the dead meant. Amen. We see that Peter, James, and John, they experienced open heaven when they were on the mountain with Jesus. When you listen to Jesus, you can experience something greater than that. When Jesus took the three of them and said, "Let us go up," they listened to him. Let us pray. Many of us, the reason why things are not the way it's supposed to, we don't listen to Jesus. We listen to other men than listening to Jesus. Lift up your voice. They hear a voice. "This is my son whom I love. Listen to him." Let us pray that, Father, in every area that I have not been listening to you, that my spouse have not been listening, my children have not been listening. Father, I pray for the grace to be able to listen to Jesus, to be able to follow divine instruction, to be able to yield myself to the instruction. David said, "Your law is an honey, even sweeter than honeycomb." Say, "Show me your way, and I shall follow it and not depart from it." Listen to Jesus. Say, "Lord Jesus, Lord Jesus, give me grace and ability to listen and follow your order." Can we faithfully say, "Lord, here I am. Anywhere you want to send me, send me. Whatever you want me to do, lead me there, I will do it for you." No, no, we just want to do whatever that we want. Jesus Christ yielded himself to the cross.
Many of us, we are carrying our cross, we are sighing. Jesus had to be, he died with his cross. He died with his own cross. Small, small cross in our life today. We are sighing. Some people cannot follow him anymore because of the cross in our life. But think of Jesus Christ. The cross that he was bearing was not his own cross. It was your sin and my sin. And he died with that cross. The Lord did not deliver him from the cross. He died with the cross. He did not die by force. He voluntarily given himself up for us. Therefore, the love of Jesus compels us to listen to him. Say, Lord Jesus Christ, I ask for grace to do what you want me to do, to go to wherever you want me to go, to do whatever you want me to do. What we call is consecrated life. We yield ourselves to him. Peter, James, and John, they heard in the prayer that this is the one I love. Don't listen to any other doctrine. Listen to him. Whatever he's saying to you, listen to him. And when they listen to him, frustrated fishermen, they become an apostle. They become matter on earth and they are matter in heaven. Lift up your voice this morning. Father, kill every rebellion in my life. It is rebellion. Sometimes he will tell us something that is not convenient for us. He will tell us, visit your friend. He will tell us, submit yourself. He told Hagar when he ran away from Sarah, her mistress. The Lord said, go back to your mistress. Go and submit to your mistress. If Hagar did not listen, even the blessing that his son received, he wouldn't receive it because he did not listen. If he said, hey, it's only me, I know how cruel this woman is, I will just go, je, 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 je. There won't be fulfillment. Father, help me to yield to the instruction of Jesus. Help me to follow Jesus' instruction, Jesus' precept. He said, ask, who among you will his children ask for bread and give him a stone? Ask until your joy is full. Ask that he will see you through whatever you are passing through. Ask until your joy is full. He showed Peter, James, and John. They saw open heaven. Through this prayer, lift up your voice. Father, let me encounter and experience uncommon open heaven. Let uncommon open heaven. Let heaven come to intervene in my case too. Let heaven answer to my prayer. Let heaven come to intervene. You see, it will be as if it's like, can this happen? Solomon was just being elected as the king. And he said, how will I rule these people? He was searching for God. He was looking for God to come and help him. And eventually he found God through his giving, through his open heart. The Lord said, there is no way, Solomon, you will give this kind of offering and you are searching for me. I'm going to reveal myself to you. Now ask what I will do for you. He asked for understanding heart. And the Lord gave it to him. He even gave him what he did not ask for. The same thing is expected to happen to us too in prayer. Talk to the Lord. Father, you are God who answered by fire. When Solomon talked to you, you answered him. When Daniel talked to him, you answered him. Jesus on the Mount of Transfiguration, you answered him in front of his disciples so that they can trust him more. Father, let there be uncommon answer prayer in my life, declare it. Let there be uncommon answer prayer in my family. Let there be uncommon answer prayer to all my prayer requests. Father, open your heaven and send answer, speedy answer to your people, O Lord. Many are asking for skill. Many are asking for understanding. Father, give us skill. Give us understanding heart. Give us a discerning heart. Give your children good health. Restore good health in the name of Jesus. All that we are petitioning unto you in this prayer, as you show James, Peter, and John uncommon revelation, Let heaven bring uncommon solution, uncommon deliverance, uncommon healing, uncommon breakthrough to all the problems and difficulties presented here in the name of Jesus. Time of prayer is a time of being alone with God. The Bible says, and Daniel was praying, and he was continue praying, and in the process of praying, I pray that the power to continue in prayer, power to be faithful in prayer, power to be steadfast in prayer shall be released upon every life here in Jesus' name. And I pray that all the results that comes with prayer shall be our portions in Jesus' name. As Jesus taught people how to wait on the mountain, how to ask, how to pray, I pray that we will keep all his instructions to heart in the name of Jesus Christ. And as we journey in this month of Lent, as we journey with Jesus Christ, what we are journeying on is called a narrow way. I pray that we shall endure, we shall deny ourselves, that power to endure and to deny ourselves and to carry our cross and to follow Jesus shall be released upon every life here in Jesus' name. In the narrow way, sickness cannot go with us. Liars, everything that need not, that can hinder us, let the power of God separate them from us. Jesus was transfigured. He was transfigured in front of Peter, James, and John. Peter, James, and John, they see what other disciples did not see. What God's grace and favor. I pray that uncommon favor shall be the portion of everyone here. In the name of Jesus. There is no relationship with Christ that is wasted. Peter, James, and John, they form another grand, solid relationship with Jesus. They see better than the other. They experience better than the other. I am praying that whatever that has been broken and damaged in our relationship with Christ Jesus shall be restored in Jesus' name. The message they're supposed to hear and preach to others is that Jesus is the one whom God loves. People should listen to him. That's why Peter became the cornerstone for the church. That's why Brother James writes some powerful epistles. And that's why we can trust the epistle of John concerning Jesus. Father, we just bless your name. We thank you because you are God who answered prayer. We thank you, Lord, that as we begin to seek you in this lengthy time more than ever before, we shall experience you and encounter you more than ever before in Jesus' name. Every epidemic that is going on, lift up your voices. I have said it in the first section that we should, I forward the prayer for coronavirus. It was at midnight the Holy Spirit woke me up and said, listen and pray. Lift up your hands because of your city. Lift up your hands because of the life of your people. And the word of God says, my people which are called by my name will humble themselves, turn from their wicked way, and pray. The Bible says the Lord will look down from heaven and heals our land. Yes, as you receive that prayer, pray it again. Any sickness, any attack, replay it again. Don't be tired. Don't be tired. Don't be tired of prayer. People who get good results in prayer, they are people who persist in prayer. They are people who understand the principle of prayer. They are people that continue to pray. And I pray that as every one of us lift up our hands to declare that prayer over nation, over kingdom, over city, over our life, over our family, over every member of this ministry, God shall hearken unto our voices. Power of coronavirus shall be terminated forever. In the name of Jesus, power of any epidemic that has been programmed in the air, in the water, in the food, in this month shall be cut off in the name of Jesus. I pray divine protection and divine immunity to envelope the life of everyone here, to envelope the life of our children, to envelope our food, our water, the air we breathe in. In the name of Jesus, there shall be no evil before our children.
There shall be no evil before us in this place in Jesus' name. As you go about, many are nurses, doctors, physical therapy, as you minister in your office, the mercy of God, divine insurance shall envelope the life of everyone here in the name of Jesus. Father, we just thank you. All the petitions, all the prayer requests, we lift it up unto you. Father, grant them suddenly. Grant them miraculously. Let deliverance be your children's portion. Let breakthrough be ours in Jesus' name. What you have not encountered before, what you cannot do before, receive power to do it. Receive divine power to possess your possession in the name of Jesus. Heavenly Father, we just thank you. Whatever that is going on in the kingdom of darkness, in order to rob us of our blessing, let all the evil plan concerning our fasting and prayer, concerning our journey today, be frustrated. Let the precious blood of the Lamb, according to Revelation 12:11, we overcame by the blood of the Lamb. Any sickness going on, any attack program, any problem, we overcome it by the blood of the Lamb. Father, we just thank you for the faith of an overcomer that you have given unto us. We give you all the praise. We redeem today with the blood of Jesus. There shall be no death. There shall be no sickness. In the name of Jesus. Father, we just thank you. We give you praise, Lord. In Jesus' awesome name, we pray. Amen. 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 In Jesus' name. Glory be to God in the highest. Don't forget our intercessory prayer for today. Part of our fasting is to fast from unprofitable social media and to fast from 12 midnight to 12 p.m. and to intercede for the others. Our intercessory prayer for today is taken from First Thessalonians chapter 5, verse 25. And you are to pray for those who pray for you. The Holy Spirit, pray for those who pray for me and bless those who bless me. Holy Spirit, pray for those who pray for me, whom you are using to pray for me day and night. Pray for them. Holy Spirit, pray for them and bless those who bless me. And our personal Bible reading is John chapter 5. John chapter 5. Thank you, Jesus. Thank you, Lord Jesus. Glory be to God in the highest. Don't forget to join us tomorrow again. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of Holy Spirit rest and abide with everyone here now and forevermore. Amen. Amen. And amen in Jesus' name. The faithful, don't forget to listen in to the prayer to kill coronavirus and every epidemic disease. God bless you and favor you in Jesus' name.